نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أما بعد. Akọ́bọ̀ sí orí ètò wa, ètò yín, Ahkamu Siyam, àwọn àdájọ́ tí ń bẹ fún àwẹ̀, àwọn àdájọ́ àwẹ̀, àwọn òfin tó de ọlọ́kùn òjọ̀kan náà, àwọn ètò tí máa ń ṣẹlẹ̀ sí ni lẹ́ni tó bá jẹ́ aláwẹ̀ àbẹ́ni tó fẹ́ gbàwẹ̀, àbẹ́ni tí ó jẹ́ pé àwẹ̀ jẹ́ ọ̀ranyàn lé lórí. Ibi tí a ti lọ àbí tí a ti dúró níbi ìjókòó tó lọ, òun ni nípa ẹni tí ó jẹ́ kèfèrí tẹ́lẹ̀ tó wá ṣẹ̀ṣẹ̀ gba Islam, kí ni ìdájọ́ tí ń bẹ lórí rẹ̀? A ní ṣẹ̀ṣẹ̀ sọ pé bóyá kó ṣẹ̀ máa gbàwẹ̀ ọdún tó ti lọ, kódà bó ṣe pé òǹtọ̀hún ti jọ́ ọmọ 90 years tí ó sì gbàwẹ̀ Ramadan kankan rí. Tó a ní ṣẹ̀ṣẹ̀ sọ fún yín pé kó ṣẹ̀ṣẹ̀ wá máa gbàwẹ̀ 90 years nísìnyí, kó má ṣẹ̀ṣẹ̀ wá máa gbà á lóṣooṣù wípé bóyá kó máa gba ọjọ́ bíi mélòó kan. Àá. Bákan náà ni ẹni tó sì ṣe pé bóyá ó ṣẹ̀ ṣe kíni, ó ṣẹ̀ dàgbà náà ni, bóyá ṣẹ̀ bàlágà náà ni, ọdún kan ló ṣẹ̀ lò lẹ́yìn bàlágà, tó bàlágà ló fi wá gba Ìsìláàmù. A ní ní pé tó ó tún ní láti gba àwọn èyí tó ti ṣáájú rẹ̀ yẹn kó tó gba Ìsìláàmù. Òun ni àlàyé tí a ń ṣe lọ, tó jẹ́ pé hadisi tí a fẹ́ kà fún wa náà ni hadisi tí ń bẹ lọ́dọ̀ Imam Muslim, tí Amr bin al-Asi tá Nabi sallallahu alayhi wa sallam ṣàlàyé fún nígbà tó gba Ìsìláàmù, tí wọ́n sọ fún anabi sallallahu alayhi wa sallam pé òun fẹ́ ṣe májẹ̀mú fún anabi sallallahu alayhi wa sallam tó gba Ìsìláàmù. Kí wàá ní májẹ̀mú rẹ̀ yẹn? Ló bá ní pé an yughfara li, òun ní kàn ṣàforíjì àwọn ẹ̀ṣẹ̀ mi tí mo ti ṣe síwájú. Ǹjẹ́ yóò ṣeé ṣe bí kí n tó gba Ìsìláàmù, ṣé wọ́n ṣàforíjì àwọn ẹ̀ṣẹ̀ mi fún mi? Anabi sallallahu alayhi wa sallam pa ama alimta anna al-islam yahdumu ma qablahu aw ma kana qablahu, ṣé wo mọ̀ pé Ìsìláàmù tí yẹn bá ti gba Ìsìláàmù yóò ṣe sábàbí tí wọ́n yóò wo gbogbo nǹkan tí yẹn ti ṣe sẹ́yìn, yóò ṣe kí ni, yóò dà wó ni nínú àwọn ẹ̀ṣẹ̀, yóò dà wó ni nínú àwọn nǹkan tó yẹ kankan mú ni lé lórí pé ìyẹn ò ṣe. Ẹ̀hìn, nítorí bẹ́ẹ̀ àdìsí yìí jẹ́ ó yé wa pé àṣé kò sí lè fi nù lọ́rùn ẹni tó bá gba Ìsìláàmù, kò sí lè fi lórí, kò sí lè fi lọ́rùn rẹ̀ mọ́ lórí àwọn èyí tó ti ṣe yẹn. Tó bá ti di gba Ìsìláàmù òdodo, tí èsì pé Ìsìláàmù wíwọnú Ìsìláàmù láti wá ba orúkọ Ìsìláàmù jẹ́ àbí wá ba àwọn oní Ìsìláàmù ní orúkọ jẹ́ àbí bà wọ́n lẹ́sìn jẹ́, kí báwọn kan ṣe máa ń wọlé báwọn kan, Allah subhanahu wa ta'ala kó ṣọ́ wa, kó ṣàánú fún wa níbi àwọn ètekéte. Bákan náà wá ní pé àwọn ẹ̀gbà wá wá lọ́lọ́kùn jọ kan látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, pé tí ń jẹ́ lórí pé annahu la ya'muru man kana, annahu kana la ya'muru man aslama bi qada'i ma fatahu min alwajibat. Pẹ̀lú bá Ànábì sallallahu alaihi wasallam yìí pa àwọn ẹ̀tàn ti gba Ìsìláàmù yìí pé kó wá pa wọ́n láṣẹ pé kán san àwọn èyí tí wọ́n ti wí lò kọjá nínú àsìkò wọn tó lọ kọjá, wọ́n yìí pa wọ́n láṣẹ pé kán san wọ́n mọ́. Ṣé ó gbà ní, ṣé kí ni, ṣé ó ti gba Ìsìláàmù ní ṣètò àwọn èyí tó ti ṣe tẹ́lẹ̀ ní làwọn Yorùbá wa àbáwọn ẹlòmíràn lọ́pàá lágbájá sì kó ó kó Allah ní ìfà àbí ó kọ́ Ọlọ́run nífà pẹ̀lú pé yóò kú ní nígbẹ̀yìn gbẹ̀yìn gbẹ̀yìn ìsẹ̀mí rẹ̀ tó wá gba Ìsìláàmù gbà náà. Ẹ wo rúùfà tí òun tọ̀ ń kó tó ṣe pé ká bá jẹ́ mùsùlùmí láwọn àsìkò ìgbà yẹn tí yóò gba àwẹ̀ Ramadan, tí wọn bá ti ṣàforíjì rẹ̀ fún, yóò jẹ́ kinní kan yà. Àmọ́ eléyìí nísìn, bó ṣe 90 years ní òfin gba Ramadan yẹn tí sì ń sẹ̀mí pẹ̀lú pé báyà ń gbà náà kì í ṣe mùsùlùmí, ó wá gba Ìsìláàmù níparí yẹn, ọba àlekèlá nínú àánú rẹ̀ yóò sì ṣàforíjì gbogbo àwọn ètò tí ṣe yẹn fún un. Gẹ́gẹ́ bí a ṣe ka àyà tó ọba àlekèlá sọ pé tó ìrẹ́ ànábì sọ fáwọn tán jẹ́ kèfèrí, ìyẹn tahu yughfaru lahum ma qad salaf, fi pé tí wọ́n bá fi lè ṣe kínni, tí wọ́n bá fi lè kullil ladina kafaru yantahu, ká bá fi lè dáwọ́ wọn tán dá lé tí wọ́n ṣe kèfèrí ma, yughfaru lahum ma qad salaf, wọ́n ṣàforíjì àwọn èyí tán ti ṣe ṣáájú fún wọn nínú àwọn ẹ̀ṣẹ̀ wọn. Suratul Anfal lélẹ́yìn àyà kíni 38 òní 38. Tó lẹ́yìn eléyìí tá a bá ti wá yé wa báyìí, tá a ti rí i pé bẹ́lẹ̀ yìí ṣe rí nu, kí wàá ní ìdájọ́ sísan kèfèrí nǹkan tó bọ́ máa lọ́wọ́ nínú Ramadan tó bá gba Ìsìláàmù lásìkò kíni, nígbà tí oṣù bọ́yá oṣù ti dijọ́ 7, ó ti dijọ́ 8, ó wá gba Ìsìláàmù lọ́jọ́ kẹjọ àbọ́jọ́ kẹsàn-án àbọ́jọ́ kẹwàá. Gẹ́gẹ́ bá sì máa rí pé àìmọye àwọn ẹni tó ṣe pé bóyá Ìsìláàmù ti ń wù, Ramadan wá wọlé, ó kàn wò pé kóun wulẹ̀ gba Ìsìláàmù yẹn nínú Ramadan, ó wá kóun wulẹ̀ gba Ìsìláàmù yẹn nínú Ramadan, ó wá ṣe déédéé ọjọ́ kẹwàá, ọjọ́ kẹẹ̀ẹ́dógún nínú Ramadan. Kí nìkan tí ó wàá ṣe lórí àwọn ọjọ́ 10, ọjọ́ 15 tó ti ṣáájú yẹn, ṣé yóò san wọ́n àbí kò ní san wọ́n? Ibi tí ọ̀rọ̀ wà nù. Àwọn onímọ̀ wa ń ṣàlàyé pé tí idha aslama al-kafiru athna'a shahri Ramadana fala yalzamuhu qada'u al-ayyam al-madiyati min Ramadan.
Àwọn ọjọ́ tó ti lò ṣáájú yẹn kó tó gba Islam, ó dà bó ṣe kó gba nínú Ramadan ní dijọ́ kẹẹ̀ẹ́dógún àbọ̀ di ogúnjọ́ ni ló wá gba Islam, yìí pé àwọn ogúnjọ́ tó ti lọ yẹn kì í ṣe ọ̀ràn yẹn lé lórí, wọn ò ní jẹ́ ń pa ipò gbọ́dọ̀ san àwọn èyí tí ó ti lọ ṣáájú yẹn. Eléyìí pẹ̀lú ìtìfáàkì táwọn afọ al-fuqaha al-arba'a máa ṣe pẹnupọ̀ náà nù pé kíni ipe bí ó ṣe rí nu. Imam al-Qurtubi rahimahullahu ta'ala wọ́n sọ ọ̀rọ̀ kan pé wa qad ikhtalafa al-ulama'u fil kafiri yuslimu fi akhiri yawmin min Ramadan hal yajibu alayhi qada'u Ramadana kulli aw la. Ipe wọn wá ṣe bóyá pé ẹnu pé tó ó gba Ìsìláàmù níparí oṣù Ramadan, ǹjọ́ ràn yẹn ni kó san àwọn àwẹ̀ 28 days tó ti lọ ní àbí 29 days àbí 27 days ni ló ti lọ, òun wá ṣẹ̀ṣẹ̀ gba Ìsìláàmù, só ti di ọ̀ràn yẹn fún kó gbàwẹ̀. Imam al-Qurtubi ní pé ìyapa ẹnu ń bẹ lọ́dọ̀ àwọn onímọ̀ lórí eléyìí. Wọ́n ní pé wàá yajibu alayhi qada'u al-yawmi alladhi aslama fi, sí ọ̀ràn yẹn náà tún ní pé kó gba àwẹ̀ ọjọ́ tó gba Ìsìláàmù yẹn lórí ẹ̀ ní bóyá ó gba Ìsìláàmù on 28 of the month, tó sí ó wá gbà ní ọwọ́ báyà lẹ́yìn zuhuri, báyà lẹ́yìn asri, báyà lẹ́yìn kíni, bóyá ní before zuhuri náà sì ni. Tó sí pẹ̀lú bó ṣe jẹ́ pé ọjọ́ àwẹ̀ ní ọjọ́ náà tásìkò àwẹ̀ sì ti ń lọ, sí ọ̀ràn yẹn ni kó san ọjọ́ yẹn àbí kì í sọ̀ràn yẹn? Ó jẹ́ pé Imaamu Malik rahimahullah àtàwọn jumhur ahlil ilm wọ́n ní pé laysa alayhi qada'u ma mada li'annahu innama shahida ash-shahra min hina islamihi, pé nítorí pé eléyìí kò sí ọ̀ràn yẹn ni kó sọ pé òun san àwẹ̀ ọjọ́ yẹn, nítorí pé òun tọ̀ wọ́n á máa kà á sí pé ó sojú rẹ̀, àwẹ̀ sojú rẹ̀, òun náà sojú àwẹ̀ ni látijọ́ tó bá ti gba Ìsìláàmù. Àmọ́ àwọn ọjọ́ tí ò tí ì gba Ìsìláàmù yẹn bí ìgbà tí àwẹ̀ ò tí ì sojú rẹ̀ náà nù, torí pé ẹni tó bá shahida shahra Ramadan ní pé kíni wa huwa mu'minun, tójú onígbàgbọ́ òdodo. Nítorí bẹ́ẹ̀ ìlú eléyìí bí ọ̀rọ̀ rẹ̀ sábà wo tafsiri Imam Qurtubi níbi mujallad ẹlẹ́ẹ̀kejì péjì 300 ní mi láti rí àlàyé Imam Qurtubi. Al-Mardawi nínú àwọn àfa àwọn Hanabila àwọn sọ pé lo aslama al-kafiru al-asli fi athna'i shahr lam yalzamhu qada'u ma sabaqa minhu bila khilaf inda al-a'immati al-arba'a. Àbáwọnú tíra al-Insaf títí Mardawi nínú àwọn afa Hanabila lélẹ́yìn ìdí ẹlẹ́kẹta page 282 ibi bẹ́ẹ̀ ni làfáà ti ń ṣàlàyé pé tó bá fi lè jẹ́ pé yẹn gba Ìsìláàmù nínú oṣù Ramadan, oṣù yẹn ti ń lọ already, ìyẹn sì wá gba Ìsìláàmù, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ lórí ohun tó ǹjẹ́ yóò tún san àwọn èyí tó ti lọ nínú àwọn ọjọ́ yẹn? Ní pé rárá o. Bẹ́ẹ̀ sì ni Al-Mardawi náà sọ pé bóyá kí ni bila khilafi inda al-a'immati al-arba'a, láìsí àpá lọ́dọ̀ àwọn àfa kí ni àwọn madhaibu mẹ́rẹ̀ẹ̀rin. Tó tá bá wo bírú tíra àwọn Hanafiya tí nípa eléyìí á rí àwọn àlàyé lórí rẹ̀. Tá bá wo títí àwọn Malikiya náà the same thing, bírú kíni Al-Mabsutu Sarakhsi yẹn tá a máa ń dákọ̀ bákan náà lè Hidaya títí Mirghinani, a máa rí àlàyé eléyìí ń bẹ lọ́dọ̀ àwọn Malikiya náà bírú Taj wal Iklil títí tabawo Mabsut Taj wal Iklil títí Muwaq, bákan náà ni tabawo Dhakhira títí Al-Qarafi, a rí àlàyé yìí náà ń bẹ níbi ìdí ẹlẹ́ẹ̀kejì page 495 lọ́dọ̀ Qarafi, a rí pé àwọn náà ń ṣe àlàyé yẹn. Tabatún àwọn Shafi'iyya náà, àwọn náà ní nínú Majmu' Nawawi, Majmu' Sharh Muhadhab ìdí ẹlẹ́ẹ̀kẹfà. Bákan náà ni tabawo madhab àwọn Hanabila náà bírú àwọn Ibn Muflih ní nínú tírà àwọn Al-Furu', bákan náà Ibn Qudama nínú Mughni, bákan náà tún ni a tún rí pé Ibn Qudama ṣẹ̀ tún dákọ̀ àwọn ọ̀rọ̀ kan pé Imam Sha'bi àti Qatada àti Malik àti Awza'i àti Shafi'i àti Abu Thawr àti Ashabu Ra'i, gbogbo wọn ni wọ́n sọ orí èyí tí a sọ ìtàbá ti wo tíra àwọn Al-Mughni ìdí ẹlẹ́ẹ̀kẹta page 162. Tó àwọn apá kan náà àwọn sálàfù náà sì tún sọ kínní ẹgẹ́ bí Ibn Mundhiri náà sì gbẹ̀gbà wá rẹ̀ tán wá dákọ̀ àwọn ẹni tá a dákọ̀ tán láìpẹ́ yìí nísìn tí Ibn Qudama dákọ̀ nínú tíra wọn, Ibn Mundhiri náà dákọ̀ àwọn eléyìí nínú tíra àwọn Al-Ishraf. Nítorí bẹ́ẹ̀ bí eléyìí ṣe rí nu, àṣé tí kèfèrí bá gba Ìsìláàmù kò ní san àwọn àwẹ̀ ọjọ́ tó ti lọ. Tọ́yì ọjọ́ wo wá ni yóò wá san? Ọjọ́ tó bá gba, bóyá ọjọ́ tí ó gba Ìsìláàmù yẹn, ọjọ́ yẹn gangan tó wá wà ní ọ̀sán rẹ̀ tí àwẹ̀ sì ń bẹ ní kíni, yóò wá ṣẹ̀ṣẹ̀ yóò gba àtọjọ́ yẹn, yóò sọ kíni, yóò gbà torí pé àwẹ̀ ti di ọ̀ràn yẹn lé lórí ní ọjọ́ yẹn. Àmọ́ ẹlòmíì ò tún sọ fún wa pé ń ṣe bí ngbà tó jẹ́ ọ̀ràn yẹn lé lórí ní before àṣùbà, tó ẹni yóò sì gba Ìsìláàmù àfi lẹ́yìn àṣùbà, àfi lẹ́yìn zúrí. Tó àmì èyí tí yóò fẹ́ jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún òun tó náà ni pé yóò ní láti gba ọjọ́ yẹn. Ó dàbí ò bá gba gbogbo àwọn tó ti lọ nínú oṣù náà, pé yóò ní láti gba ọjọ́ yẹn tí ó wá jẹ́ pé tó àmọ́ sí nípa ipò jọ́ràn yẹn ni tí ò bá gbà tí ó jìyà, ibi bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wà.
Pé kí ni wọn ò lè sọ̀rọ̀ eléyìí. Tá bá wọnú Al-Qur'an al-Karim, àyà tí a ti dákọ̀ yẹn kò ti dálé lórí pé àwọn èyí tó ti ṣáájú òun ni wọ́n ṣàforíjì, wọ́n ti ṣàmójúkò rẹ̀ fún, àmọ́ tọjọ́ tí ó sojú rẹ̀ gẹ́gẹ́ yẹ pé kó wà nínú iṣẹ́ lọ́rùn rẹ̀. Tá bá tún wá wò ó pé òun ní pé wọn ò ní fi pàdé òun tọ̀ wípé bóyá ó gbọ́dọ̀ gba àwẹ̀, walam yakun min ahli wujubi siyam wa alayhi fala yalzamu qada'uhu, torí pé kíni kò ní ṣeéṣe irú nǹkan tí Sheikh Ibn Uthaymin náà ń sọ náà ni pé torí pé àwẹ̀ ò tí ì jẹ́ kíni nǹkan tí yóò jẹ́ àtẹ́wọ́gbà lọ́wọ́ rẹ̀ ní before àsìkò tí à ń wí yìí, before àsìkò tí yóò ṣe pé bóyá kíni tó gba Ìsìláàmù yẹn. Gẹ́gẹ́ náà ni pé ìbáàdà gbogbo ẹni kò jẹ́ ìtẹ́wọ́gbà bí ní kò lójútùú, kò ní kókó lásìkò tí ó ń tọ̀hún ti gba Ìsìláàmù, nítorí bẹ́ẹ̀ kò jẹ́ nǹkan tí yóò san lẹ́yìn ìgbà náà mọ́. Gẹ́gẹ́ bí Shamsuddin Ibn Qudama nínú tírà Sharhul Kabir bí mujallad ẹlẹ́kẹta bá ṣe ń ṣe àlàyé fún wa, page 15. Tó ìdájọ́ tó tún tẹ̀lé ó ní àwẹ̀ kèfèrí lima baqiya min ayyami shahr Ramadan idha aslama athna'ahu, lè pé kí ni èyí tó bá kù nínú àwọn oṣù yẹn báwo ni ó ṣe ṣe, ṣé èyí ò ti jọra yẹn lé lórí tó ṣe pé tí ò bá gbà nítorí pé ó jó nírìn àjò, àbójá láàárẹ̀, àbójẹ́ kí ló kọ ìdí kẹsídìí kejì tí ò sáà fi gbàwẹ̀ yẹn, ṣé yóò san àbí kò ní san? Bẹ́ẹ̀ ni yóò san àwọn eléyìí. Mi jẹ́ pé bóyá àwọn ìpẹnupọ̀ pa ó wà lórí eléyìí pé tí kèfèrí bá ti gba Ìsìláàmù nínú oṣù Ramadan, tó èyí tó bá kù nínú oṣù Ramadan yẹn ló jẹ́ ọ̀ranyàn yẹn lé lórí. Àmọ́ èyí tó ti ṣáájú gbà tó gba Ìsìláàmù yẹn kò sí ìyapa ẹnu lórí gẹ́gẹ́ bí Ibn Qudama rahimahullahu ta'ala ṣe tún ṣe àlàyé fún wa lórí eléyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Imam Shawkani náà ní àwọn àlàyé tán ṣe lórí eléyìí nínú tírà Nailul Awtar ìdí ẹlẹ́kẹrin page 237 ni wọ́n sọ pé wujubu siyami ala man aslama fi Ramadan wala a'lamu fihi khilafan. Pé ọ̀ràn yẹn ni pé àwẹ̀ ó di ọ̀ràn yẹn lórí ẹni tó bá gba Islam tó jẹ́ pé tẹ́lẹ̀ kìíní kèfèrí ni, àwẹ̀ tó bá ti ṣe ṣáájú òun ni kò sọ̀rọ̀ lórí rẹ̀ mọ́. Kí Allah subhanahu wa ta'ala kó ṣe àánú fún wa. Tó bá ṣẹlẹ̀ pé òun tó ń gbàwẹ̀ ó gba Islam lónìí òní yìí tó sì jẹ́ pé òní yìí àti wà ní ọ̀sán àbá ti wà ní ìrọ̀lẹ́, ṣé òun tó ń àmásìkò sínú tí tó, ṣé yóò ní láti mú ẹnu rẹ̀ dúró àbí ó lè túnu? Yóò ní láti mú ẹnu rẹ̀ dúró ní pẹ̀lú èyí tó kù ní ọjọ́ náà, gẹ́gẹ́ bí àwọn àfa àwọn mọ̀dáì bàbá àwọn tíra tá a dákọ̀ yẹn tẹ́lẹ̀, àwọn Zayla'i nínú àwọn Hanafiya, Sarakhsi, bákan náà àwọn Hanabila inú Madrawi tá ń dákọ̀, Ibn Qudama, gbogbo wọn ni wọ́n ṣe àlàyé eléyìí náà sì tún bẹ nínú àwọn kan tí ń bẹ lọ́dọ̀ àwọn Shafi'iyya náà gẹ́gẹ́ bí Fatuhu Al-Aziz bi Sharh al-Wajiz títí Rafi'i àti Nihayatul Muhtaj Ramli. Bákan náà ni àwọn ikhtiyar nǹkan tí Imam Ibn Taymiyyah àti Shawkani àti Ibn Uthaymin gbogbo wọn tú sí náà lélẹ́yìn pé yóò ní láti gbààwẹ̀ ọjọ́ tó kù ní ọjọ́ yẹn gangan, ó ní láti gba.
Haske mai leƙa gidan kowa Afirka TV.
KTV3 tafarkin rayuwa.